Káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2025. Àkòrí: Ìdíbàjẹ́ láti inú ọkàn wá. Ìwé orin, orin 284, Ìṣẹ́gun wà lọ́kàn mi. Ẹ̀kọ́ àkọ́sórí: Kì í ṣe ohun tí ó wọni lé ẹnu lọ ní sọ ènìyàn di aláìmọ́, bí kò ṣe èyí tí ó ti ẹnu jáde wá, èyí ní sọ ènìyàn di aláìmọ́. Ìwé Ìhìnrere Mátíù orí 15 ẹsẹ̀ 11. Bíbélì kíkà. Ìwé Ìhìnrere Máàkù orí 7 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 23. Nígbà tí ó sì ti pe gbogbo àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, ẹ fi etí sí mi olúkúlùkù yín, ẹ sì kíyèsí. Kò sí ohunkóhun láti òde ènìyàn tí ó wọ inú rẹ̀ lọ tí ó lè sọ ọ́ di aláìmọ́, ṣùgbọ́n nǹkan wọ̀n-ọn-nì tí ó ti inú rẹ̀ jáde, àwọn wọ̀n-ọn-nì ní sọ ènìyàn di aláìmọ́. Ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Nígbà tí ó sì ti ọ̀dọ̀ àwọn ènìyàn kúrò wọ inú ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè ní ti òwe náà. Ó sì wí fún wọn pé, ẹ̀yin pẹ̀lú wà ní àìmọ̀ye tó bẹ́ẹ̀, ẹ̀yin kò kúkú kíyèsí pé ohunkóhun tí ó wọ inú ènìyàn láti òde lọ kò lè sọ ni di aláìmọ́, nítorí tí kò lọ sínú ọkàn rẹ̀, ṣùgbọ́n sínú ara, á sì yà á jáde, á sì gbá gbogbo oúnjẹ dànù. Ó sì wí pé, èyí tí ó ti inú ènìyàn jáde, èyí ní sọ ènìyàn di aláìmọ́. Nítorí láti inú ọkàn ènìyàn ni èrò búburú ti ń jáde wá, panṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìwèrè. Láti inú wá ni gbogbo nǹkan búburú wọ̀nyí ti ń jáde, wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́. Ẹ̀kọ́. Jésù Kristi kọ́ wa lẹ́kọ̀ọ́ bí ọkàn ènìyàn ṣe lè di aláìmọ́. Ó sọ pé kì í ṣe ohun tí ó wọ ẹnu ènìyàn lọ ni ó ń sọ ènìyàn di aláìmọ́, bí kò ṣe ohun tí ó ti inú jáde ni ó ń sọ ọkàn ènìyàn di aláìmọ́. Jésù mú kí ó yé àwọn Júù wípé kò yẹ fún wọn láti gbé ẹ̀kọ́ àti àṣà ènìyàn lékè ju òfin Ọlọ́run lọ. Wọ́n ń pa òfin àtọwọ́dọ́wọ́ ènìyàn mọ́ bí ẹni pé yóò lè sọ wọ́n di mímọ́, kí wọ́n lè sọ bí wọ́n ti fẹ́ràn Ọlọ́run tó, ṣùgbọ́n èké ni wọ́n ń ṣe. Pípa òfin àti ìlànà Olúwa mọ́ ni ó yẹ kí ó jẹ́ àfojúsùn àti ìlépa Kìrìsìtẹ́nì tí ó ga jùlọ, kì í ṣe láti pa àṣà àdábọwọ́ ti àwọn ènìyàn mọ́. Ó yẹ kí a fa ọkàn wa súnmọ́ Ọlọ́run nípa fífi ọ̀wọ̀ fún òfin rẹ̀ kí a sì pa á mọ́, nítorí bí ọkàn bá ṣáko jìnnà sí Ọlọ́run, irúfẹ́ ọkàn bẹ́ẹ̀ yóò di aláìmọ́. A kò gbọ́dọ̀ kọ òfin Ọlọ́run sílẹ̀ kí a sì máa tẹ̀lé ìlànà ènìyàn. Ọlọ́run ni ó yẹ kó gba ipò àkọ́kọ́ nínú gbogbo iṣẹ́ wa. Ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn wa ní láti ju ti ìbẹ̀rù ènìyàn lọ. Ìfẹ́ ọkàn wa sí Ọlọ́run pẹ̀lú jẹ́ pípa òfin Ọlọ́run mọ́. Ẹ̀kọ́ àmúrelé. Nígbà tí ọkàn ènìyàn bá jìnnà sí Ọlọ́run, yóò di aláìmọ́. Àdúrà. Olúwa Jésù, mú mi jẹ́ mímọ́ àti ẹni ìtẹ́wọ́gbà níwájú rẹ títí dé òpin ọjọ́ ayé mi ní orúkọ rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.